Ó sùn, ó sì fẹ́ déyàn. Ó ń sùn, ó sì fẹ́ sùn, ó sì sùn. Dọ̀tọ́rù kan ní ìwé kan ní tá a gbọ́dọ̀ jẹ́ àwọn ọmọ wa kí wọ́n mọ bí pàtàkì kíkà rẹ̀. Gbogbo ilé tí ẹ̀dá bá kọ́ láyé tí ó bá ní foundation tó solid, ilé náà padà perish ni. Gbogbo tó ọmọ bá fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ nínú ìgbé láyé, ọ̀dà akákọ́kọ́ fi Àlùkùránì ṣe foundation fún wa. Kọjá sí pé kíkà rẹ̀ wọ́n máa kà, kódà yẹ bá tún lágbára ń mẹ́ ó lè ha, torí pé kí ni ayé yìí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ wàhálà. Ayé yìí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ fìtínà. Àlùkùránì lójú ó yẹ wáyé pé ayé kì í ṣe ilé kan tọ́ọ̀lù wàhálà tó tún máa sọ pé ilé ìtìjẹ́ tí wọ́n ní ọwá níbẹ̀ náà nù. Ìtọ́ ni wọ́n fèsì bẹ́ẹ̀ nìyẹn. Ntọ́ yẹ kó palẹ̀ mọ́ fún mi pé ayé kì í ṣe ibìkan téèyàn tẹ̀ra lẹ̀. Àìmọye challenges ni ó fèsì ẹ̀ wọ́n ló fèsì. Ọwọ́ wa báwo ló ti fẹ́ tákù èyí. Sọ́yẹ́ kọ́ lọ́wọ́ sọ yìí pé dá.
لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد.
Ọ̀rọ̀ tí ọba ti wá láwọn Ọlọ́run kò sí dáàtì bẹ́ẹ̀ ó ní lákọ̀dù.
خلقنا الإنسان في كبد.
Adámọ̀ èèyàn fìrìkábàd wàhálà ni àwọn challenges oríṣiríṣi lọ máa fèsì. Ẹlòmíín bẹ yóò fèsì ẹtí èkú ni òní ní kankan ní dúró. Tọ́ba kó lọ́ọ̀kan yọ bọ́ lọ́ọ̀kan, tọ́ba kó lọ́ọ̀kan yọ bọ́ lọ́ọ̀kan. Tọ́ba wo gbogbo ohun tí a lè pè láyé, gbogbo ohun tí a ń pè láyé pátápátá, wàhálà ni. Kódà yìí tó o bá rí tó ń pè láṣeyọrí, òríjìnà wàhálà ni. Sẹ́yìn náà rí karama wa karama wa àlè ni wọ́n ní wọ́n bí nípa ayé.
سبلنا الدنيا.
Àtúndé afẹ́ máa yé ìwọ sẹ́yìn náà lè sọ̀rọ̀ ayé fún wa.
وقال ما أسب من دار أولها وآخرها فناء.
Báyìí mo máa sọ nípa ayé tó yẹ pé àwọn àwọn àná ìbẹ̀rẹ̀ rẹ̀ wàhálà ni. Gbogbo ń tọ́ bá fẹ́ wá láyé, wo wàhálà tí yẹn ṣe kó tó rí mọ̀, wàhálà tí yẹn ṣe kó tó rí mọ̀ kó jọ bẹ̀rẹ̀ láti kí ni gbogbo nursery school, primary school, secondary school, higher institution, ọ̀sẹ̀ ọ̀gá masters ni, ọ̀tún ṣe ọ̀dí doctor kan ní, òdi professor kan ní. Nígbà wọn bá jẹ̀ bí professor àwọn tó tún máa bá àti wọn ìdá wọn. Tẹ́ ẹ bá gbé ìtẹ́kọ̀ọ́ yìí sì táwọn kọ̀ọ̀kan ń rí. Àwọn tí wọ́n dẹ̀ ń rí lọ́dọ̀ọ́ tójú orun ò tó tàwọn tàná kí wọ́n tó rí. Àwọn náà ti gbó, wọ́n ti yọ ọrùn funfun lórí.
أولها وآخرها فناء.
Bẹ́ẹ̀ ni tó bá ní ọ̀fẹ́ gbójú ọ̀nà àmà, ojú ọ̀nà òwò ló fẹ́ gbà. Ọ̀fẹ́ wówó, ọ̀fẹ́ ṣe business, ọmọ láwọn ọmọ 50 years, ọmọ 40 years. Níbi business gbogbo ohun eré wọn ti funfun. Níbi wàhálà kọ́ máa wá lọ́tún, kọ́ máa wá lọ́sì. Kò ní sùn, yóò máa dí gbèsè, wàhálà ni. Tó bá kò níbẹ̀ ń kódà kó lọ fẹ́ sí lọ́hùn. Ìyá Ọlọ́run gan wá sẹ́rí lọ́fẹ̀ẹ́ ni. Àfọ́jọ̀gbọ́n kan ó ń fi àwọn Ọlọ́run ọba sọ̀rọ̀, ọ̀rọ̀ ní sọ, a máa ń fi àwọn Ọlọ́run ọba sọ̀rọ̀.
Ó ní àyíwálẹ̀ àsìkò fi náà.
بنا حسننا مرنا قال لما يعتبنا.
Kẹ́ni rẹ̀ kọjá pé gbogbo ohun tí à ń bá ń ṣe àjọ ń ṣe ní dání ọlọ́wọ́ lùmáyà àtúbọ̀ náà.
ما يخطبنا.
Fẹ́ni tó bá fẹ́ bá wa sọ̀rọ̀, ó ní jẹ́ wá kà fún ọ.
جسد مدني وروح في الأنا.
Yásá tó ní mọ́dé lára rẹ̀ àkọ́kọ́ yasátùn mòdì ní ara rẹ̀ tó sanra gbẹ̀gẹ̀dẹ̀ yẹn.
مدني
Mòdì ni yóò di tó fún. Ara rẹ̀ yóò di pẹlẹbẹ níbi wàhálà, yóò yọ níbi wàhálà, yóò yọ níbi àìsùn, yóò yọ níbi àwẹ̀.
وروح في الأنا، روح في الأنا.
Rọ́ọ̀ fi hànà, ẹ̀mí rẹ̀ ó tán síbi wàhálà. Ẹ̀mí rẹ̀ ò lè sinmi, èyí sinmi. Nítorí pé kí ni torí pọ̀ ń wá wa kò sí sinmi. Àsìkò sinmi ẹ̀dá, àsìkò ìgbádùn ẹ̀dá, ìmáàmù Gàmbàrí nì, àgbàfú Gàmbàrí, nígbà tí ìmáàmù bẹ lẹ́kọ̀ọ́. Ìmáàmù ó ṣàdúrà lọ́sàn, yọ ṣàdúrà lóru, báwọn ìmáàmù rò kọ́ lọ́wọ́ gbàdúrà wọn, níbi wọn tiẹ̀ rí wa, wọn tiẹ̀ gbọ́ wa, wọn tiẹ̀ rá wa náà, kí wọ́n gbọ́ wa. Ìgbà tí ìmáàmù bá dọ̀ ààrẹ mọ́ ni. Ẹ̀jẹ̀ wá tí wọ́n sọ ẹ́ ìmáàmù kọ̀ sáyè mọ́.
جسد مدني وروح في الأنا.
Ìmáàmù wa, yàrá ìmọ̀tì. Bọ́ọ̀bà ń bẹ nítorí mọ́tò ṣàdúrà tó ọ̀rẹ́ nìkan dá sí ọgbà ń lòrò pé kò dáa fún ọ. Ìgbà tó gbádùn ara rẹ jù nú. Ìjọ tí Musa gbádùn ara rẹ jù, ìjọ tí Musa wà, ó ní fámìlì, ọlọ́mọ, ó níyàwó nǹkan ni Musa ní ó gbádùn ara rẹ̀. Ọmọ ni Musa bá dé bíi fìtínà. Ní mú kùsù ló wí ṣe bá wọn.
امكثوا إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى.
Ánà náà. Àwùjọ. Mú kùsù.
إني آنست نارا
Ìkẹ̀kẹ́ ni Musa ń bá bọ̀. Ọwọ́ ní ẹ̀yàn ọmọ òtútù wá dé. Ọwọ́ ní ẹgbó.
نارا.
Wọ́n ń gbọ̀n, ìyàwó ń gbọ̀n. Gbogbo ẹni bá lọ mọ́sáàlì lásìkò yọ ọmọ bó tútù mọ́sáàlì ṣe tó. Ṣé Àdámù ẹ̀rọ Rahima wọn bá Ọlọ́run kẹ́ bàbá? Wọ́n lọ́dún kan bàbá lọ tẹ tíra lásìàrí. Ọwọ́ bọ́ sásìkò tútù. Wọ́n bà tó wá ń jẹ́ mùdírù mọ́tàbà yẹn ti tẹ tíra. Bàbá bọ̀tà wọn fẹ́ sàlùwàlá, wọ́n wá ń gbọ̀n. Gbogbo ara wọn ń gbọ̀n, gbogbo ẹsẹ̀ wọn ní jẹ́ wọn fún òfin yín ní búfẹ́. Bàbá ni má fún mi. Yóò tútù bí iṣẹ́ ń gbà yín náà kọ́ jẹ́ ìdílé mi lọ́dọ̀ pé mo ṣẹ̀rú ṣe Islam. Mo ṣẹ̀rú ṣe yí bí màá mímọ̀. Musa wá ń gbà wá sọ fún àtìyàwó ìran kan tiẹ̀ ní pé jẹ́ ń wá náà káyá nínú kókò sún ẹdúró.
إني آنست نارا
Anasona ní mọ́sáàlì wọ́n sì nínú àkùnà àlejò tí wọ́n máa ń tà sórí òkè tí wọ́n bá fẹ́ lọ sùn òkè ní kó ìmọ̀ kó ti wọlú. Irú náà ni Musa pè. Ebe mo rí náà kan.
لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى.
Ẹjẹ́ ń débi náà ní kí n fọn náà, ó ṣeéṣe kí n débẹ̀ kí n rí náà fọ̀n tá a yà. Àbí kí àyàn gbogbo ẹ̀ ló ti kùnkùn yóò rú la wà. Iná wọn wá fọ̀nà àbí tá a gbà yóò fi mọ̀ wá ẹ sá dùn. Musa bá ń lọ tètè ìṣáájú ọmọ àtàyà lọ fẹ́ lọ fọnná wá. Ó débi ọ̀kan kan náà, ó bá yí padà bì í.
فلما أتاها نودي يا موسى.
Làmá lóde àyà. Bí wọn náà ṣe ṣe tó rò bọ́lá wọn dáhùn ìjọ tó bá bínú di àyà Musa.
يا موسى.
Ẹ̀yin bá pè ọ́.
يا موسى.
Tí wọ́n bá fi gba letter of appointment tí ẹ ti tán nù ọ́.
يا موسى.
O lè rójútu ayé rẹ mọ́, o ò ní rójútu fámìlì mọ́, o ò lè ráyè yàsọ́mọ mọ́, o ò lè ráyè yàsí nǹkan kan mọ́. Èyí ọba ti ṣe sẹ́yìn náà ni o lè rí nǹkan kan máa fi kó fẹ́ ṣiṣẹ́ ní. Ó níbẹ̀ náà nígbà gbọ́ yá Musa, yá Musa, yá wéèfù wá ń gbé, wéèfù wá ń gbé.
يا موسى.
Òun náà tó wò pé mo tún bọ́ sí Ọlọ́run ní àmàlẹ́ kan náà ni.
يا موسى إني أنا ربك فاخلع عليك إنك بالوادي المقدس طوى.
Yá Musa, á níbo ló pè é? Ìyá Musa yìí ń gbọ́ gbogbo ẹ̀.
يا موسى
Ó ní á ní rọ́pò.
فخلعنا عليك.
Musa ní kí bọ̀dà ń bọ̀ bọ̀dà já sí.
أنا رب.
Òun rò pé ọmọ gbọ́ ìyàwó òun ní pé ẹ ti pẹ́ jù. Ọmọ gbọ́ wọn ọmọ pé ẹ ti pẹ́ jù. Òun rò pé bóun ó ṣe máa gbọ́ ọnu.
أنا رب.
Nǹkan mí ní gbọ́.
أنا ربك.
Ana rabbuk.
أنا ربك.
Èmi Ọlọ́run ọba rẹ̀ tó Ọlọ́run wá.
فاخلع نعليك.
Bá tẹsẹ̀ rẹ lẹ̀ bọ̀.
إنك بالوادي المقدس طوى.
Sọ́ọ́rí bí o dé yóò ti yàtọ̀ síbi tó ti lọ.
وأنا اخترتك فاستمع لما يوحى.
Appointment letter ó ṣeun. Ó ṣeun.
أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري. وأنا اخترتك.
Ọlọ́run ní gba appointment letter.
فاستمع لما يوحى.
Èmi wá ń rán yàn mí fún yàn ní lẹ́tà pé mo yọ̀ ọ́ lóyè àbí mo sọ ọ́ lẹ́tà mo fẹ́ lù ẹni.
فاستمع لما يوحى.
Musa lísì dáadáa gbogbo tí màá wá sọ fún ọmọ lísì kọ́ ọmọ gbọ́.
إنني أنا الله.
Ìnàní èmi Ọlọ́run àná lọ́
أنا الله لا
ọ̀gbọ́dọ̀ sẹ́lò mi mà látòní.
لا إله إلا أنا.
Ẹni tó gbẹ́bẹ̀ èmi náà ni.
فاعبدني.
O ò lè ṣe ìdímọ̀ ìyàwó àtọmọ mọ́.
فاعبدني.
Èmi ló kù tó ọmọ sáfù.
فاعبدني.
Èmi ni kọ́ ọmọ wojú.
واعبدني.
Mẹ́sẹ̀jì mi ni kọ́ ọmọ gbọ́.
فاعبدني.
Ètò ọba sọ fún wa ní kọ́ tẹ̀lé.
فاعبدني.
Gbogbo ayé rẹ̀ ti lọ gbọ́dọ̀.
وأقم الصلاة لذكري.
Èmi ó ti pọ̀ ń padà bẹ́ẹ̀. Wá wo gba Àlùkùránì látòkè délẹ̀. Ayé tí Musa lò bọ̀ tó sọ fún pé imú kùsù ó sọ fara ilé ẹ̀. Ìgbà wọn Àlùkùránì wá sọ pé Musa padà. Àwọn tó dá lóye àwọn àtọmọ ibo ló tún sọ́kọ́ padà lọ bá wọn. Wọ́n ní gáàsà dùrù mọ́tì.
مدينة وروم
Gáàsà dùrù mọ́tì. Ara rẹ̀ ni.
مدينة.
Yóò wàrú ẹ̀mí rẹ̀ yọ tán sínú wàhálà.
وجفون لا تزوق الوسنا.
Wáyé fún
لا تزوق الوسنا.
Ayé ojú rẹ̀ méjèèjì yìí.
لا تزوق الوسنا.
Ọgbọ́dọ̀ sóbe bẹ́ẹ̀ bèrè ta sí ohun. Ògbé ọ̀gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ bèrè ta sí ohun. Ó sùn. Ó sì fẹ́ déyàn. Ó sùn ó sì fẹ́ sùn. Ó sì sùn.
وفؤاد ليس فيه غيرنا. وجفون لا تزوق الوسنا.
Bàbá rẹ̀ wọ̀
وجفون لا تزوق الوسنا.
Bàbá rẹ̀ wọ̀ ní jẹ́rìí tó ní wọ́n pọ́n fún ọ̀gá sìgá o. Àìsùn ní. Àìsùn ọgbọ́n aláàní adé ojú rẹ̀ méjèèjì wọn. Òbí ọ̀gbọ̀rọ̀ débẹ̀ bèrè ta sí ooru. Ẹlẹ́yìí tọ́ inú márùn-ún wa sàdá àkítọ́ ọ̀sán tó bá kò níbẹ̀.
وفؤاد ليس فيه غيرنا.
Ọ̀kadà àgbọ̀rọ̀ bá nǹkan ká tù ká bá nǹkan mi bẹ́ẹ̀ yàtọ̀ sáwọn olóhùn. Orí tó bá lè pé gbogbo nǹkan wọ̀nyí tó kó wá ní sàdá.
وإذا ما شئت أدي زمنا. وإذا ما شئت أدي زمنا.
Wàhálà àlàyé ibi ọba wọ yà sí sẹ́yìn náà ní àwálò àhà.
أنا وآخرها فلا.
Ibi ọba fi gbogbo ẹ̀ wàhálà ló fi kó jọ àtọ́ ẹ̀kọ́ bá dé akọ́bọ̀tà ó ní fanẹ́ẹ̀l.
فناء.
Yóò tún wá tẹ́lẹ̀ ó lẹ́yìn kọ́tà ní pé.
حلالها حساب وحرامها عذاب.
Wọ́n bá wú ẹlẹ́dẹ̀ tọ́ ó ṣèṣirò ìbádé akágbé tó tó owó tí wọ́n lálẹ́ tọ́ fún ọdẹ ìyọ̀dà rẹ̀ wọ́n ní ìyọ̀dà rẹ̀ àní wọ́n ní ìyọ̀dà rẹ̀ ó Tọ́ bá tún wá wà lọ́dún ìwọ̀.
حساب. وحرامها عذاب.
Tọ́ bá wà lọ́dún ìwọ̀ ó jìyà.
من استغنى فيها فتن.
Ilé ẹ̀rọ ti rí kọjá ní tọ́ bá ṣèṣì rọrọ̀ ń bẹ̀ ò sí mi mọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni.
فتن.
Ò sí mi mọ́.
فتن.
Títànù.
محن.
Ọ̀ǹtọ̀ bá ti rọrọ̀.
فتن.
Títànù ni ò ní fìtínà ni ò ní sinmi mọ́. Mo gba físà méjì fún Amẹ́ríkà ìsìnkú lọ́tò fi ẹ̀fáyà. Níbi káàkiri káàkiri abẹ́rẹ́ yìí ni abẹ́rẹ́ yìí ni abẹ́rẹ́ yìí ni.
من استغنى فيها فتن ومن افتقر فيها حسد.
Tọ́ba tó wá jẹ́ olóṣì bẹ́ẹ̀ ìbànújẹ́. Ó ní kí lẹ́ni bá Tó a bá rọ̀rọ̀ bẹ́ẹ̀ fìdánù wàhálà ni. Tó a bá wá jọ́lọ́ sí bẹ́ẹ̀ òsínú ìbàjẹ́ ni ó láyé.
لقد خلقنا الإنسان في كبد. لقد خلقنا الإنسان في كبد.
Lọ́kùnrin alákùnrin ní sànù fi Ọlọ́run sọ bẹ́ẹ̀ ṣe fìtínà bẹ́ẹ̀ sì máa fà á lọ nù.
كبد.
Ẹ lè sinmi fìtínà. Tọ fìtínà òun ẹ̀yẹ́ gbọ́dọ̀ wá ní kí ni wá ní ìlàjì ẹ̀. Wọ́n wá ní wá bí ànábì lẹ́rìí sallallahu alaihi wasallam.
قال النبي صلى الله عليه وسلم ستكون فتنة.
Sádàkùnà fìtì.
ستكون فتن.
Wàhálà ń bọ̀, ànábì ní ọ̀fẹ́ ìyá tiwa lóde o.
فقالوا ما المخرج منها يا رسول الله؟
Àwọn ìsáàbí wá bí ànábì wọ́n ní à fìtínà ò ní sọ̀kẹ́ kọ́ máa ṣẹ onífìtínà pọ̀ wá kí wá ní ọ̀nà àbáyọ kí n sọ lóṣà o.
وقال الرسول
Ànábì wá dá ọlọ́ba ìpè.
كتاب الله فيه نبأ ما قبلكم.
Wọ́n ní solúsà solúsà wàhálà tí wọ́n ní ń bọ̀ yìí. Kìtàbùlà Kìtàbùlà Àlùkùránì yìí ni o, Àlùkùránì tẹ̀yẹ ọmọ yìí tán bí àfin lónìí, wọ́n ní solúsà lórí gbogbo tí bá bẹ̀ dára yé.
Kìtàbùlà. فيه نبأ ما قبلكم.
Bàbá ti dé bẹ́ẹ̀ títí ẹ̀ bá ti fẹ́ mọ́ lómi lọ kàtà Musa, tó bá fẹ́ mọ́ lómi kàtà Isa, bá fẹ́ mọ́ lómi kàtà Nabi Ibrahim, ọkàtà Dáúdà, ọkàtà Nabi Muhammad. Báwo ló ṣe ṣe wọ́n sí? Báwo ló ṣe rí? Báwo ló ṣe lè jẹ́ bẹ́ẹ̀? Ànábì ní kò sí tó ṣẹlẹ̀ sí wúmà mi tí ò ṣẹlẹ̀ sí mi. Gbogbo tó bá wò lára tiẹ̀ tó fẹ́ máa gé èkú fún ọ, ó ti gé èkú fún ànábì before wa.
فيه نبأ ما قبلكم.
Ìbẹ́bẹ̀ nábàá wọn máa kọ́ bí àkùrọ̀ ìwà àwọn tí wọ́n ti síwájú yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
وخبر ما بعدكم.
Ó dà lùkwáni ọba máa bẹ́ẹ̀ àwọn tí ìjọ padà ṣẹlẹ̀ lẹ́yìn tí ń bọ̀ àlùkùránì ti sọ ìbẹ̀rẹ̀ àlùkùránì.
وحكم ما بينكم.
Báwo lẹ́sẹ̀ dájọ́ láàrin ara yín bẹ̀rẹ̀ àlùkùránì?
والفصل ليس بالهزل.
Ọ̀rọ̀ gidi ni kì í sọ̀rọ̀ yẹ̀yẹ́ bí ṣé wù kọ́ mọ́.
من تركه من جبار قصمه الله.
Ẹni bá wà lọ gbé àlùkùránì sílẹ̀ tó lóun ò ló mọ́. Tó bá dágbé àlùkùránì sílẹ̀ tó lóun ọ̀gbára lé mọ́. Ọgbà àlùkùránì sílẹ̀ ó ní kò tóun mọ́, àwọn òun ni wọ́n rú jégéjégé nítorí pé nítorí àìgbà àlùkùránì mọ́, àìgbà àlùkùránì mọ́, àìmọ́rírì rẹ̀ mọ́ lànàbì fi sọ yí pé.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا. إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Wọ́n yẹ lódì.
اتخذوا هذا القرآن مهجورا.
Ó ṣe sákúwá ni. Màdúrà wọn yà àlùkùránì, wọ́n yẹ wọ́n yà àlùkùránì lódì, wọ́n yẹ lódì, àtẹ́kẹ̀sẹ̀ pé wọn ò ní fẹ́ rí mọ́. Ìyẹn lódì mẹ́rin náà ni wọ́n bá ń ka mẹ́rẹ̀ ní fún wọn.
Ajiru kiraati.
Ọ̀nà tí a gba yà àlùkùránì lódì wá nì.
أجر قراءته وسماعه.
Wọn ò ní fẹ́ kà mọ́. Tá a bá ti mú òfin kọ́ ni wọn ò ní kà mọ́.
وسماعه.
Wọn ò sì ní fẹ́ gbọ́ mọ́. Ẹ̀rọ mi bá ti bá mi bá dé lọ lórí pípọ̀ ló ṣe tì láàgbẹ̀ yìí ní ìṣòro ìlú Ramadana. Òun máa ń pàdé ní Ramadana sí Ramadana ni. Àǹfààní lè yọ wá kú eku. Kò lè dín náà ṣùgbọ́n kó bá jẹ́ yíṣù kan yíṣù kan lókè ní kò ké. Ó ní òun ní fẹ́ kà mọ́. Bẹ́ẹ̀ mo ò ní fẹ́ gbọ́ mọ́. Gbogbo orí fóònù àforíkóni ní òkú bẹ́ẹ̀. Mo ní fẹ́ bá pa á nì. Ó ní yíyan lóde àkọ́kọ́ nìyẹn.
أجر تدبره وتفهمه.
Ìyàlódé ẹlẹ́ẹ̀kejì ni a kò ní fẹ́ tíìkì pa rẹ̀ kí wọ́n ronú pa kí Àlùkùránì sọ. Kí wọ́n sì gbàgbọ́ yá Àlùkùránì ànábì ní ìyàlódé ẹlẹ́ẹ̀kejì ni a.
أجر العمل به.
Àlẹ́ àmà bí wọn ò ní fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Àlùkùránì máa wọ́n ní ìdájọ́ tí èyí tẹ̀ ti lè bùjáre ẹ̀dá kẹfì lé wulẹ̀ sòlúṣà tí Àlùkùránì bá wọn ní kò yá kò yá.
أجر الاستشفاء به.
Ìyàlódé ẹlẹ́ẹ̀kẹrin nu wọn ò ní fẹ́ fún Àlùkùránì ṣe ìwòsàn mọ́. Mo ti sọ darí wò ní àgàtà akọlù láàárọ̀ ẹ̀ pé ọgbà àgbàlagbà bí òun bí nǹkan bá ṣe ọ́ tó bá lọ́dọ̀ wọn ní pé Àlùkùránì wá. Ibẹ̀ náà wọ́n ti yọ àyà fún ọ. Kódà ń bá wa lé kéwú tá a bá fẹ́ ṣèdánwò. Wọ́n wà kan ya èyí ọ̀nà lókùn ní Àlùkùránì wọ́n sì wá àyà fún wa máa kà á sẹ́nu kálámù. Wọ́n báyìí.
Ayé Àlùkùránì náà ni ó sì kò sì náwó mọ́ pàṣẹ.
أجر
Àlùkùránì yìí ni àwọn bàbá wa àwọn fi ṣèwòsàn ìjọ àwọn ayé kíw dáwọ́ àwọ̀ yìí pé ìgbà wọn láti máa sẹ́ndì owó sí yí dá ọ̀dà ká máa rówó jẹun. Àwọn bàbá jọ̀hún yẹn àwọn tíráì gan. Adájú wọn wà ní tọ́ba ti jí lóru kò ṣe sífàrù 70 kọ́ lọ sùn ọba dà ọ̀rọ̀ làwọn olùkó ti jẹun. Ọ̀la ìlú máa ń hé lẹ́lẹ̀. Ìdí owó tí ìyàwó yìí sì àbíkẹ́ nìkan kù.
أجر استشفاء.
Ibi Àlùkùránì wọn ni wọ́n dá padà sí. Ọdún tá a ṣe àwọ̀ tọ́wálẹ̀ ti ṣe àwọn ìjẹ́ iná ọmọ wáyà sí àṣùṣọ́ tọ̀nù. Ọ̀dà wa tó jọ ọmọ wọn lé yín lọ́mọ sọ́ràtù Mariam ọwá wá gbogbo oúnjẹ wáráìsì wẹ́wà wá gbogbo rẹ̀ ọwá fi sínú ẹ̀ ní tútù kó sẹ́nu ọ̀nà ọmọ wa ka méjì ọ̀gá yín láfi mẹ́ta ọ wá fi ẹ̀wà sí ọ̀sùn sẹ́nu ọ̀nà ọmọ wa ka sọ́ràtù Mariam wọ́n máa bú oúnjẹ tútù ní bẹ́ẹ̀ lórí.
أجر استشفاء.
Àlùfáàní yìí ni solúsàn, àwọn tí wọ́n solúsàn. Bá ń bí àwọn ilé kí wọ́n náà kú mọ́ bí báwọn ilẹ̀ ṣe ń wọṣọ. Àwọn máa wọ̀ gánà ní àbíká ẹ̀ wọ́n rárá ó ní tí wọ́n fi wọṣọ ibi lọ́ba lùkọ́ ní wa. Wọ́n bá ní abájá lùkọ́ lọ sí tí mo bá ta láàyè àwọn ní azá mi ní láàyè tí mo bá ta wọn ní àwọn Àlùfáàní Asọ́bádé ó lé lọ bá dé gbogbo ọ̀rọ̀ aṣọ lọ́nà àwọn tí lọ kó oríṣiríṣi aṣọ síbẹ̀ níjọ́ta ìlágbára tí wọ́n ra aṣọ wọ́n sì máa kaṣọ fún wa. Ó lè ya àtijọ́ náà tẹ́lẹ̀ sí. Àǹfààní yìí náà làwọn fi ṣe solúsàn wáyé lónìí ta àròkọ Kùránì ò lè jẹ́ solúsàn fún wa mọ́. Tá àròkọ Kùránì ò jẹ́ mọ́ ká má fi ṣe solúsàn mọ́, ká má gbọ́ mọ́, ká má kà á mọ́, ká má ti orí pa rẹ̀ mọ́, ká má lò ó mọ́, ká má fi sẹ́pẹ̀lẹ̀ mọ́. Àlùkùránì sọ pé.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا
Ọlọ́run sọ alẹ́ tó yá Àlùkùránì.
Alùpùránì lódì.
Yá Àlùkùránì ó gbé wá o.
Alùpùránì ó gbé wá.